Ló olórí burúkú tó pe rẹ̀ Portable, èmi máa fẹ́ padà ẹ́ màdẹ́sì tún wà Lẹ́kí. Ṣó lórí burúkú ẹ, ìwọ kọ́ ló ń pè mí tó ń sọ fún mi pé ẹ kí n má worry, a máa gba lẹ́sìn wípé nǹkan tó kàn nídìí lẹ́nu mi ni kí n ṣe prayer fún ẹ. Lóòótọ́ náà, normal normal, mo wà at fault, kò yẹ kí n dá lóhùn ṣẹ́gẹ́tì.
Kémi sọ fún ẹ, má sọ̀rọ̀ ẹ lọ́bọ̀, má tẹ̀tí sọ pé wà á sọ pé má sọ̀rọ̀ lọ́nà.
Ok, olórí burúkú ẹ, ó wọ díẹ̀ mi, ó ní kí n jọ ẹ má ṣe fídíò, ó ní kí n jọ nítorí Ọlọ́run kí n ṣe prayer fún ẹ. Ó ní gbogbo nǹkan ti bàjẹ́ fún ẹ, ó ní gbogbo ibi tó lọ pé ṣé mo rí fídíò kan tó ń trend online tó gbé Fanta tó lọ sínú odò, tó lọ ń da Fanta sínú odò. Mo ní àmórí. Ó ní wọ́n ní pé àtìgbà tí mo bá tó súre fún ẹ lọ́nà máa tó là fún ẹ, ipò dẹ̀ fún ẹ 3 days pé wàá gbà mí padà torí ajé ajé ẹ ni mo jẹ́. Mo dẹ̀ ní láti sọ fún ẹ pé kò lè possible, débi pé àwọn family mi sọ fún un, wọ́n bá sọ̀rọ̀, wọ́n bó lórí burúkú ìsọ̀rọ̀ lórí fóònù. Wọ́n ní láti sọ fún Portable pé kó tiẹ̀ tó di pọ̀ mọ́ ẹ máa padà wàá make sure pé o wá ṣe ojúṣe ẹ̀ tó yẹ kó o ṣe. Ó dẹ̀ accept. Oníbọ̀ nǹkan tó kàn fẹ́ ni kí n ṣe prayer fún ẹ. Mo dẹ̀ ní mi lè post prayer yẹn pé bọ̀ máa
Ó fẹ́ dámì dúró ná, ìkọ́ tó fẹ́ mú ní prayer tó kíní tó post yẹn, ìwọ ló mo máa sọ pé má fún ara yìí látẹ̀ńṣọ̀ kankan mọ́, ó gbójú ẹ̀ lọ́wọ́ lórí.
ẹ lágbára Ọlọ́run, àdúrà tí mo ṣe fún ẹ yẹn kò lè gbà torí àdàbí tó bá yẹ pé mi ò fi ìka ló fi ṣe, àdàbí tó bá yẹ pé ò sọ fún mi pé àdúrà tí bá ṣe fún ẹ pé òun ló máa jẹ́ káyé ẹ là, pé gbogbo mọ́tò ẹ ti náà kò ti last dent. Portable ó ṣe, ó ló ti ní touch, ó sọ fún mi àbó sọ fún mi, ó ló ti ní touch sórí oṣù wa bẹ̀rẹ̀ ni o.
Ó sọ bẹ́ẹ̀ Ó sọ bẹ́ẹ̀, seriously.
Ah, ó ní ṣé mi rí bóun ṣe bí wèrè lọ́nà.
Ní kúrú náà ló bó ó ní tọ́ọ̀ṣì tó tọ́
Ó ní láti ìgbà tí èmi máa gbọ́ máa di, ó ní láti ìgbà tí mo ti lọ láyé òun ti dojúrú. Ó ní kò ó ní kò sógo fóun mọ́.
Exactly, I can see.
Olórí burúkú ẹ, ó fẹ́ wá fi mí clear gbogbo àwọn wàhálà tó ń ṣẹlẹ̀, gbogbo àwọn ará Ìbàdàn tó ń bú ẹ.
Ó ti forúkọ tèmi náà, at least ó máa ní engagement dáadáa lé ní báyìí.
Ó wò pé kó dọ́gbọ́n Máa gbọ́, ó fẹ́ dọ́gbọ́n wá fi mí clear everybody so that wọ́n á lè mọ̀ pé mò ń bẹ̀. Mandy, gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ yìí, gbogbo bí mo ṣe ń bá wèrè yìí chat, inú ilé ni mo wà o, inú ilé ni mo wà o. Olórí burúkú ẹ̀, o post gbogbo chat ta kọ́kọ́ bẹ̀rẹ̀, ibi tọ́rọ̀ ti bẹ̀rẹ̀, gbogbo bó ṣe screenshot nǹkan tọ́rẹ́ mi sọ. Olórí burúkú wù mí, tóbi bá ń bọ́ mo sọ̀rọ̀ yẹ kó máa gbọ́ ìyẹn, right, mo understand. Olórí burúkú wù mí wọ DM Portable gbogbo èèyàn. Òun ló sọ fún Portable pé lágbájá bá mi sùn báyìí, ìjàlódé lórí ìdòwe o. Ó ní oríṣiríṣi ọkùnrin ló ti bẹ́ mi sùn torí pé ìgbà yẹn lèmi àti ẹjọ́ wà. Reason tó lórí burúkú ìṣesọ ni pé o gbọ́ pé mo fẹ́ padà, meanwhile mi ò padà. Ṣé ẹ rí tí mo kọ́ sàn láì pé o mo ti padà sọ́dọ̀ ọ̀dọ̀ Portable o? Ikọ́ tẹ̀kan rí lọ́nà ilẹ̀ fi ń judge mi. Èmi ìgbà tí èṣe pé orí mi burú, ṣó possible kí n padà sínú èbí mi? Ṣó possible? Ibi tẹ́ ti ya wèrè nìyẹn. Normal normal, èèyàn àdúrà tí mo ṣe kò ní mí nì. Àánú lèmi fẹ́ fi ṣe fún lórí burúkú. O ti wá ṣìṣe báyìí, ṣiṣẹ́ ṣiṣẹ́ tí wá ó ti dé bẹ́ẹ̀ báyìí o. Ṣiṣẹ́ ti láti èní ìlọ, Portable kò ní dùn fún ẹ mọ́. Láti èní ìlọ, wọn ò ní kú ẹ mọ́. Láti èní ìlọ wo, wọ́n máa fi ojú sunkún ẹ ní.
Àṣẹ
A kàn máa gbọ́ pé ayé ẹ bàjẹ́ ni. Torí tọ́ọ̀ṣì tó níyẹn, Portable, ó ṣẹ̀ wá bẹ̀rẹ̀ ni wàá ya wèrè lójijì tí gbogbo ayé máa rí. Ṣé bó fi mí ṣe ẹ̀sìn ni Portable, mo lọ́dún 2 pẹ̀lú ẹ̀. Àdàbí tó bá yí pé mo ní mo fẹ́ padà. Olórí burúkú ẹ̀, kò ní nǹkan tó sọ fún mi lánàá pa ìyàwó ẹ pé kí n máa wò ó torí pé mo ti fẹ́ padà. Ìyàwó ẹ wọ DM ẹ, ó ń ba ẹ̀dá, ó ń bú ẹ, kò fẹ́ kí n padà. Ṣé mo gbọ́ gbogbo nǹkan tó sọ? Ṣé gbogbo ọ̀rọ̀ tó ní olórí burúkú Wùmí yẹn sọ wípé Wùmí ló wọ DM ẹ, ló ṣe wọ DM mi pé kémi búra wípé o máa mú mi lọ sọ́dọ̀ ọ̀fà ẹ̀ kí n búra tó bá pọ́kùnrin mi ò bá mi sùn. Mo lẹ́mi ò lè búra. Mo dẹ̀ sọ nínú voice note, ẹni tó bá gbọ́ voice note, mo ní mi ò ṣe mọ́ Portable bọ̀, mo ti gbàdúrà fún ẹ, àdúrà mi ti gbà fún ẹ. Mo sọ nínú voice note yẹn. Kí wàá ní wàhálà ẹ? Torí nǹkan táwọn èèyàn sọ fún ẹ àti búbúra tó ní kí n búra tí mi ò ṣe, tí mo dẹ̀ ní mi ì ṣe mọ́, ó wá lọ ń post, ó wá jáde, ó lọ ṣe kọ́tà ń sọ. Ó yá, post gbogbo ibi tèmi àti ẹ ti bẹ̀rẹ̀ chat. Chat lèmi àti ẹ ń chat, àpá èmi àti ẹ àṣe video call náà. Ó yá, post gbogbo ẹ lólórí burúkú ẹ. Kò ní nǹkan tó sọ, kò ní nǹkan tó sọ fún mummy mi. Mummy mi pè ẹ́ láàárọ̀, ìwọ̀n pé kán lè bẹ̀bẹ̀ o. Wọ́n fẹ́ gbé ẹ ṣépè tó rọ́rọ̀ àdúrẹ́sì tó fi rẹ̀ ṣe láì ṣe mi. Kò sẹ́ni tí ò lè ṣerú ẹ o. Gbogbo ẹ̀yin tẹ́ ń blame mi, gbogbo ẹ̀yin tẹ́ ń blame mi, obìnrin ni, kò sẹ́ni tí ò lè ṣe o. Kò sẹ́ni tí irú nǹkan báyìí ò lè ṣe.
But wait, but wait, Dami.
Olórí ni. Kò sẹ́ni tó mọ̀ o.
Dami, jẹ́ sọ̀rọ̀ fún ẹ. Ó mọ̀ pé yóò wá bẹ fetish bẹ́ẹ̀ yẹn.
Ẹ.
Ó jẹ́ sì dúró, ṣé o mọ̀, ṣé o ro ayé, ò ro ayé ẹ̀ ni?
Mi ò dúró, Mandy. Ó ṣe pé mo dúró, mi ò dúró. Ọlọ́run tó fẹ́ fi ọ̀rọ̀ aṣebi hàn náà ló ní kí gbogbo ilé ìṣẹ̀lẹ̀. Ókè sí tó bá yẹ pé kò ṣerú nǹkan báyìí, tó bá jí mi gbé ńkọ́? Ṣó lórí burúkú ẹ̀ ò ti sọ pé òun máa jí mi gbé, ipò máa wọ́ ọ̀tá mi tì láì ṣòun? Gbogbo ilé tó ṣẹlẹ̀ lọ́nà, àwọn ará online ti máa mọ̀ pé fine, ó fẹ́ ṣèkà fún mi ní ìka yẹn dẹ̀ lélẹ̀ ayé ti rí báyìí. Ẹ̀yin tẹ́ ń blame mi, tẹ́ ń bù, kò sẹ́ni tí rẹ̀ ò lè ṣẹ sí, kò sẹ́ni tí rẹ̀ ò lè ṣẹlẹ̀ sí.
Gbogbo obìnrin ló lè tílé bá dà. Gbogbo obìnrin ló lè, mi ò máa jalè. Olórí burúkú wọn, wọ́n ní mò ń dóko kiri. Ó yá, kó mú evidence àwọn èèyàn tí mo ti fẹ́ lẹ́nu gbà tí mo kúrò lọ́dọ̀ ẹ̀. Ó yẹ ní kó post ẹ̀ jáde. Olórí burúkú ọ̀rẹ́ tó pẹrẹ ẹ̀ lọ́rẹ̀ẹ́ tẹ́ pé ìwọ tẹ́ pé ayé ẹ̀ máa bàjẹ́.
Tó bá tẹ ẹ̀ Bọ̀bọ̀ òun explain ìjẹ́wọ́ ní kò gbé àwọn tó kiri. Tó bá tẹ ẹ̀dọ̀ kó kiri, wọ́n ló lò bẹ́ gbogbo náà sọ̀rọ̀.
Èmi kàn fẹ́ try láti play àwọn èèyàn láti ìgbà tí mo ti fi wèrè olórí burúkú yìí sílẹ̀. Normal normal, mo máa rọ́kùnrin náà. Ṣé mi fine ni? Wọ́n máa wọ díẹ̀.
Fine tó ń wá ìwọ ni
Èmi ni mo máa rọpọlọ mi. Tó fẹ́ gbọ́? Èmi ni mo máa rọpọlọ mi. Olórí burúkú ẹ̀, èmi ni mo máa rọpọlọ mi. Máa wò pé ṣé ilé ó lè tún wọ́ọ̀tì mi. Ó máa dúró àwọn èèyàn tó wà ní DM tó fẹ́ fún lé mi lórí. Gbogbo bó tún ṣe ń bà mí jẹ́ tó, èmi olórí burúkú tún kú fún mi ni. Ìyẹn tún kọ́, ìyẹn tún kọ́, wọ́n tún kú fún mi. Ìlè fi ẹ mọ́ Portable. Tí bá máa fẹ́ gan, mo fẹ́ wá ba yí ẹ̀ jẹ́ ni, because mi ní nǹkan tí mo fẹ́ ṣe. Mi ò ní nǹkan tí mo fẹ́ wá pa ẹ́. Mo máa pa ẹ́ ni, because ẹni tí wọ́n rí tó ń gún lọ́bẹ̀ ni ẹ. Tí bá padà sọ́dọ̀ ẹ̀ gan, mo máa gún ẹ pa, because olórí burúkú abaniláyé jẹ́ ni ẹ. Ó ń ṣèyàn gidi. Ìwọ tó sápọ̀ máa gbé gbálé mi lórí ìgbà tí èso pórí mi burú, ìwọ tó ló máa gbé gbálé mi lórí, màá wá tún wá padà ládùúrò nǹkan táwọn èèyàn sọ fún mi online. Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ dáwó fún mi, ẹ mo fẹ́ padà, mo dojú tì mi ò dojú tì yín. Èmi Àbíkẹ́, mi ò lè padà sọ́dọ̀ olórí burúkú yìí mọ́. Èmi náà tọ́ ni àjọ tọ́ra wa ni. Èmi ò kàn ní nǹkan tí mo fẹ́ máa post nípa ẹ̀.
Má lọ, má lọ sí pàtì bẹ̀ yẹn, má sọ èmi náà ń tàn wọ́n.
Olórí burúkú, ó ní tí bá lè ṣe fídíò, gbogbo àwọn ará Ìbàdàn, òun ready láti bẹ̀ wọ́n kémi àtòun padà. Ní nǹkan tó lórí burúkú ìsọ o, ó ní tí bá ṣe fídíò, òun máa wá bí àwọn ará Ìbàdàn pa ti parí ìjà o, kémi àtòun lè padà, pé because ojú ń ti òun, òun ò lè lọ show. Ṣé gbogbo ẹ̀kọ́ ló sọ lólórí burúkú? Èmi máa wá padà sí ọ̀dọ̀ ẹ ní ojú ẹ̀mí ẹ̀. Portable, ó dẹ̀ lè kú lọ́rùn tó bá wà anywhere, gbogbo ibikíbi tó bá wà, àwọn family ẹ̀. Lójú ẹ̀mí ẹ̀mí Àbíkẹ́, mo máa ṣe wedding, ayé máa gbọ́, ọ̀run máa mọ̀. Ní ojú ẹ̀mí ẹ̀, mo máa ṣe oríire. Ní ojú ẹ̀mí ẹ̀, gbogbo ẹ̀sìn tó fi mí ṣe, Ọlọ́run máa sọ ẹ̀sìn mi, ó máa sọ da ayẹyẹ. Ìwọ rò pé àwọn èèyàn máa sá fún mi ni o. Ó yá, watch and see. Portable, ní ojú ẹ̀mí ẹ̀, ní ojú ẹ̀mí ẹ̀, Portable, mo máa gbé nǹkan rere ṣe. Èmi Àbíkẹ́, mi ò ní kúkú kan bí kò ṣe yíyẹ. Àwọn èèyàn ní dídákú tí mo dákú, irọ́ ni. Ó di tiyín, kò sẹ́ni tí irú ẹ̀ ò lè ṣe. 3 days now, Mandy, mi ò wà òkè, ara mi ò yá. Mo sọ́lọ̀ online náà, mo jọ́ tí mo ṣe láìpẹ́ ní mi ìwà òkè. Mi ò mọ nǹkan tó ń ṣe mí, mo ń feel sick. Mo gba drip bíi 10, Mandy, 10 10 drip, ara mi ò tí ì yá. Ìwọ tún gbé tiẹ̀ bọ̀, ṣé shock ò lè mú mi ni? Mi ò ṣàdákú rí, mi ò lè máa fi dákúdákú ṣeré. Olórí burúkú ẹ, mi ò máa dákú nítorí ọ̀rọ̀ ẹ̀. Shock ló mú èmi. Mo rò pé ládùúrú gbogbo nǹkan tí mo ṣe fún ẹ, ó dẹ̀ tún wá sàn láì, ó wá ń yẹ̀yẹ́ mi. Ìwọ rò pé yẹ̀yẹ́ mi, Ọlọ́run máa wá sọ yẹ̀yẹ́ mi dá yẹ̀yẹ́. Gbogbo ẹ̀yin èèyàn, ẹ má bínú torí Ọlọ́run. Èmi ò padà sọ́dọ̀ olórí burúkú, kò lè possible kí n padà.
Wo wo wo, tó bá jẹ́.